Ẹ káàsán mọ́mí wa o. Ǹjẹ́ lè bá dárúkọ yín fún gbogbo ayé mà?
Orúkọ mi ni Ọlábísí Akórèdé Pèmísíre.
Ọlábísí Akóredé Pèmísíre. A rí àwọn èèyàn bí lẹ́nìí lóríṣiríṣi, oríṣiríṣi ọkọ̀ la rí, oríṣiríṣi èèyàn la rí bí lẹ́nìí, olóṣèlú, ọlọ́lá, ọlọ́rọ̀. Àwa ní ká béèrè pé kí ló ń ṣẹlẹ̀ o, ǹjẹ́ lè bá a sọ díẹ̀?
A dúpẹ́ lọ́wọ́ yín o. À ń ṣe ìfilọ́lẹ̀ késẹ̀tì wa tuntun jáde tí àkọlé rẹ̀ ń jẹ́ Kánàkò.
Fíìmù Kánẹ́kò.
Bẹ́ẹ̀.
Lẹ́ ń ṣe lọ́ǹṣẹ̀ lẹ́nìí. Ẹ dákun, ta ló ṣe fíìmù yẹn? Torí bá a ṣe dáwọn yẹn bí lónìí, oúnjẹ wa lójú pé ń lu Ṣakí náà. Ta lẹ́ni tó ṣe fíìmù yẹn mà?
Ọlábísí Akórèdé náà ni.
Lẹ́yìn ìtẹ́dúró yìí náà.
Bẹ́ẹ̀.
Ẹ màmá, agbọ́nà ọ̀rọ̀ tí wọ́n ti ń sọ, pàápàá ńgbà tí alága ń bá wa sọ̀rọ̀ pé eléyìí ò kì í ṣàkọ́kọ́, kò kì í ṣe kejì, kò kì í ṣe kẹta. Àwa rò pé nínú Ṣakí náà lókè Ògùn wa yìí. Àìdàkùn ṣe lè bá a sọ ọgbọ́n kílẹ̀ ń da sí, bóò lẹ ṣe ń ṣe tó rá mọ́ bí gbogbo nǹkan ṣe rí ń bí, ọgbọ́n kílẹ̀ ń da sí mà.
À ń ṣègbìyànjú náà ni pé kí kọ́lọ́n jẹ́ kí wọ́n lè rí wa, ká lè hàn nínú ìgbìyànjú wa. Àwọn èèyàn náà tí ń bá wọ́n ti ń wà pẹ̀lú wa díẹ̀díẹ̀ nípa fífi dúkìá wọn lẹ̀, ṣùgbọ́n a tún ń rọ̀ wọ́n. A lẹ́nìkankan lókè Ògùn, ó dẹ̀ wù wá káwa náà gbókè Ògùn lárugẹ. So inú owó ara tiwa la fi ń mówó ta fi ń produce kí Òkè Ògùn personally kó lè, pàápàá jù kó lè ga. Ṣùgbọ́n ní Ṣakí ń bì, arọ gbogbo ẹ̀yin èèyàn àtàrà Òkè Ògùn pé kẹ́ máa ràn wá lọ́wọ́ gbogbo ìgbà tá a bá ti dé, bóyá nípa ti dúkìá àbí towó, kẹ́ ràn wá lọ́wọ́ káwa náà lè ga. Gbogbo ìgbìyànjú tá à ń ṣe lọ́tùn lósì nìyẹn. Fúnra ara wa là ń wá ọ̀nà tá a fi ń rówó tí a fi ń ṣègbìyànjú yìí.
Ẹ wọ́n lọ́mọ ìlú yìí ni yín?
Bẹ́ẹ̀ ni, ọmọ bíbí ìlú Ṣakí ni.
Ṣé ìlú ilẹ̀ wa ń gbé ni àbí ìlú Èkó lẹ fi ṣe ibùgbé?
Ìlú Ṣakí ni mò ń gbé.
Ṣakí lẹ ti ń dá ọgbàrá tẹ́ ń dá yìí?
Ṣakí náà ni mò ń gbé.
Ẹ sinimá tẹ wá ń ṣe lónìí, ṣé ìlú ilẹ̀ ti ya ni àbí ẹ lọ yà á níbi kan lẹ wá ń lọ ṣẹ̀ ń bí?
Ní agbára Ọlọ́run, ìlú Ṣakí, ilẹ̀ Ṣakí la ti ya gbogbo ẹ̀ pátápátá.
Ní sinimá tí wọ́n ṣó tá a rí gbogbo ẹ̀ ṣe rí yẹn náà?
Bẹ́ẹ̀ ni, nínú ìgboro Ṣakí yìí la ti yà.
Tó adúpẹ́ fọlọ́ Ọlọ́run ṣá. Ẹ kí ló bá ní ìmọ̀ràn yín sí fáwọn èèyàn káàkiri gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń sọ lọ?
Ìmọ̀ràn mi fáwọn ènìyàn ni pé, pàápàá jùlọ gbogbo ọmọ Òkè Ògùn, ẹ jẹ́ ká gbéra wa lárugẹ. Tí a bá ti ń dé, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa gbà wá ní gbogbo nǹkan tẹ́ bá ní kí Ògùn kó lè gòkè àgbà, ká lè nílọsíwájú. Káwa nílùú Ṣakí yìí, àti rí star kankan tó jáde nílùú Ṣakí wípé ọmọ bíbí ìlú Ṣakí ni o. Ẹ wò sẹ́yìn níbẹ̀ yẹn, àti rí star mọyemọye ló ti jáde, lólórin, ló ní tíátà, but Ṣakí, ẹ jẹ́ ẹ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa, ẹ gbé àwa náà lárugẹ kí wọ́n lè mọ̀ wá, kí wọ́n lè mọ̀ pé à.